Yóò máa lé o, yóò máa lé o, ọ̀rọ̀ yìí yóò máa lé o, àjàǹtí ele yóò máa lé o, ọ̀rọ̀ yìí yóò máa lé o, àjàǹtí ele yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtí ele yóò lẹ́yìn o, àjàǹtí ele yóò máa lẹ́yìn. Lady K, ọ̀rọ̀ rẹ yóò máa lẹ́yìn, àjàǹtí ele. Akandọ̀rọ̀ Awikonko, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ́ tún kú dédé àkókò yìí. À ń tẹ́tú fajá ò sí ń bẹ̀ mọ́. Ẹ ti rí fídíò tí mo play síwájú. Kọ́mọ́dàmọ̀ràn bí ní Ọ̀yọ́. Awikonko, kí ló tún gbé dé lónìí? Awikonko, kí ló tún fẹ́ sọ lónìí o? Ọ̀rọ̀ Lady K ni. Ẹ mọ̀ mí, aṣàjẹmọ́sẹ́ lè mi n tí n bá ti ní n ó ṣe, n ó ṣe é. Mo ti lélẹ̀ tó tẹsẹ̀ bọ́ yìí o, àjọ fà á yóò tóra wọn fódìdí oṣù kan tí ó bá jù bẹ́ẹ̀ lọ. So ńgbà tó wọn bá fi ṣe 30 episode, tèmi náà fi ṣe 30 episode, àjọ mọ ibi tí à ń kórin àjò lọ. Àkàndá ọ̀rọ̀ Awikonko, ẹgbọ́n nǹkan tí Lady K sọ, bó ṣe yanu pọ̀n gàlà bí ajá gbẹran lẹ́bu, tí ń pe Ọ̀jájá bí ẹni pọ́ sọwọ́ sómi ń jọ́tán bí Ọ̀ọ́ni, tí ń pe Ọ̀jájá bí ẹni pé bàbá orí bàbá, bí ẹni pé gbé orí bàbá ńlá kó bá bẹ́ẹ̀ ìní ṣe. Ọmọ tí ó bá ti gbẹ̀kọ́ láti ilé òbí ẹ̀, bí wọ́n ṣe rí nù. Ọmọ tí ó gbẹ̀kọ́ o láti ilé òbí rẹ̀, ìyá ìyá mi lọ́kọ lórin, kò ní í ṣe é sìn bọ́ bá ti délé ọkọ àti rílé ọkọ gbé fúru wọn a máa sọ̀rọ̀ díẹ̀ o. Frustration ilé ayé wọn ni wọ́n máa fi hàn lórí program ńgbà mí náà, máa fi hàn lórí social media ńgbà mí. Ńbẹ́ ẹ̀kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ pápápá ni wọ́n ṣe é. N ò fẹ́ lu àmì fàágùn rárá, n ò sì ní lu àmì fàágùn fún un. Lady K ní ẹ̀yìn ọlọ́pàá, àwọn aláìṣẹ̀lẹ̀ mú nílé Ifẹ̀, àwọn ọmọ ẹyẹ bára wọn jà, ọlọ́pàá kó wọn. Lady K ní àwọn aláìṣẹ̀ ni wọ́n. That means àwọn ẹbí tiẹ̀ gangan ló wá dá wàhálà lẹ̀ nílé Ifẹ̀. Ọwọ́ máa bà ọ́. Wá ní ẹ mú Ọ̀jájá dáadáa sórí pé olófo ni ọ́, sórí pé làákàyè ẹ kúrú, ọpọlọ rẹ sì ti sọnù. Kàn mú Ọ̀jájá dáadáa, ẹ mú ẹ kì í àwọn ẹsẹ̀ràn bí ó rẹ̀, ẹ mú ẹ nà á máa ṣe bí oníṣẹ́ Ọlọ́run. Ìwọ̀n mú ta ni dáadáa. Kọ̀kọ́rọ́ orí rẹ ti sọnù, kọ̀kọ́rọ́ orí rẹ ti bómi lọ. Lady K, kọ́kọ́rọ́ orí rẹ ti sọnù, làákàyè kankan kò sí fún ọ. Òó, ìwọ nìkan kọ́ o, àtàwọn tí wọ́n ń ní ọmọ kọ́ ọmọ nìṣó páwọn ń bẹ lẹ́yìn ẹ, àwọn tó gúnyán fún ọ tó nítọ́bi ò ní ìdì, àwọn tí ń kì ọ́ láyà, tí ń fi ọ́ lọ́kàn balẹ̀ pé kò sí ti jẹ́ ẹ̀san. Pẹ̀lẹ́ àmọ́ lóbi àmọ́ lákọ. Bọ́ bá nígbàgbọ́ pé bó ṣe mọ̀ ṣe lélẹ́yìí àbí bó ṣe dáa kó ṣe lélẹ́yìí, go ahead. Ọbẹ̀ ẹrù rẹ níbòde o, ó lè o ní gbé. Ọba wa náà ń bẹ bó ti wù kọ́ ọmọdé ọmọ àjí tó kùkùté ń bẹ lóko kò rébi kan, àbí kò sì ní dàgbà títí kọ́ lójú orí òun ju ti bàbá òun lọ. Welcome to this world, Lady K Ìfẹ́olúwa. Ọjọ́ ti pẹ́, ó rí pé o ti bú mi sẹ́yìn, mi ò sọ̀rọ̀. Ìwọ náà ti bú mi sẹ́yìn dáadáa, o ti bú mi sẹ́yìn dáadáa, mi ò wá sọ̀rọ̀ torí pọ́jọ́ tọmọdé bá depo nùkọ́ ni yóò jìyà, omi lásán ni yóò dànù tí yóò fi kẹsàn-án ìyá ẹ̀. O tí wàá jìyà báyìí, n tí sọ̀rọ̀ rárá. Ìfáàrà lásán ni mo sì mú, ìfáàrà lásán ni a sì máa wọ́ jìn gan. Àìsẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí o, a sì máa gòkè gan. Mo ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ kí ló tí ì rí o, mo sì máa fàjọgbọ́n gan. Torí pé wọ́n bí mi tán báyìí, wọ́n bí jàngbọ̀n sí ni, ọ̀rọ̀ mi lọ́rùn ju nǹkan mi lọ. So wá ní ẹ mú Ọ̀jájá dáadáa, ẹ mú Ológùdù dáadáa. Kí ló Ológùdù rà ń gbá yín? Ọ̀rà ń pẹ́nu orúkọ Ológùdù yẹn dùn lẹ́nu ẹ gan. And when you see this Ológùdù, Is a gentleman to the core. The Ológùdù of Ògùdù, Ọba Ológùdù of Ògùdù, a gentleman to the core. Ilé Ifẹ̀ ló gbéṣẹ́ fún, Ilé Ifẹ̀ ló fi sínú committee. Kábíyèsí Ológùdù ọ̀kọjá ìyá rẹ̀. Ìyẹn a máa jẹ́sẹ̀ ìlú kọ́gbẹ̀bí bọ̀ ńbẹ̀. Iṣẹ́ ìlú ló jẹ́ kí ariwo ẹ̀ ó dẹnu tiẹ̀. Àwọn gba oko lọ́wọ́ ẹnìkan, àwọn tí wọ́n gboko lọ́wọ́ wọn, wọn ò rà á rightfully. Sọ pé kán produce document tán fi rà á, wọ́n fún wọn lóko wọn padà. Now, wá ní ẹni kí Ọ̀jájá tó bá mọ̀ pé òun ò lo ọmọ ẹyẹ lórí bórí ẹ ti dàrú. So bọ́ọ̀ ní bá fẹ́ lo ipò ọlá, lo ipò tọ́ọ̀ ní bá wá nídìí security, ìwọ náà lo inner brain yẹ, inner brain yẹ, inner initiative ẹ tó kì í make use. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, outer one ló máa ń lò. Inner person gangan lè ní jẹ́yàn, inner brain gangan ní jọpọlọ. Ìwọ náà rówó pé Ọ̀ní need security. Ọ̀ọ́ni ò béèrè fún ọlọ́pàá látòṣogbo, ọ̀ọ́ni ò béèrè fún ọlọ́pàá láti Mọ̀rẹ̀. Ọlọ́pàá ti Mọ̀rẹ̀ wá tó. Ọ̀ọ́ni ọ̀ránṣẹ́ sọ́lọ́pàá látòṣogbo, ọlọ́pàá tòṣogbo tó nǹkan. Ọ̀ọ́ni ò béèrè fún mobile police látàbújá. Ọ̀ọ́ni ọ̀wà lọ́mọ rán pé àwọn ọmọ ẹyẹ. Who is ọmọ ẹyẹ? Ṣé wọ́n wà identifiable? Use your inner brain, ask yourself that question. Wá ní tó bá mọ̀ pé òun ò lu ọmọ ẹyẹ, Ọ̀ọ́ni náà ló ń bá wí bẹ́ẹ̀ yẹn o. Ẹni kí Ọ̀jájá tó bá mọ̀ pé òun ò lu ọmọ ẹyẹ, Ọ̀ọ́ni náà ló ń bá wí bẹ́ẹ̀ yẹn o. Ò lágbà ńlé kó provide Ọpẹ́yẹmí number one, number one, àgbàlagbà, bàbá àgbà, irúnmọlẹ̀. Ó kọ Ọpẹ́yẹmí ní jayín láyà, ẹ̀sùn kúkú ni. Inú abímọkú ìdùn, inú yìí ò ní dùn kalẹ̀. Mọ̀gbọ́n tán ló ní Ọpẹ́yẹmí láwọn boys. Lady K jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀. Sọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀gbọ́n mi Àdìsọ́ ọmọ Aládékún sí ò láwọn boys? That is my first question. Second question, so ráwọn ẹjọ́ wèrè tó ń rò yìí, ó wà lára àwọn nǹkan tó fi kó bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Do you know wípé ńgbà tó o dé ilé tiẹ̀ gangan, ilé àwọn family ẹ, lọ́dọ̀ àwọn ọmọ ẹ ńlọ ẹ̀kọ́ gbà lọ, ìbẹ̀rù bójó ní òjò lè dúró síbẹ̀ o? Láwọn kan ti threat ẹ kó o tó wálé pé táwọn bá mú ọ, àwọn ò fojú ẹ dánrin. Ńlọ́jẹ́ kó sá sílé Ìgbòho, ó fi ilé Ìgbòho ṣe shed, ó fi dáàbò bo rẹ̀ ní ẹnu ẹ̀ ò tún wá rọ̀ níbẹ̀. Tàbí ṣé ilé ẹ̀ ni wọ́n ti kó ọ nígbà tán wọlé Ìgbòho? Ṣé bọ́ wa náà 12 tán kó lọ Àbújá? Àwa yìí wà nú àwọn tó sunkún kí wọ́n tó kán lè rescue ẹ̀. Orí pẹ́ wọ́n ṣe èrè gbàgbé ni, orí pẹ́ ṣe èrè gbàgbé ni. Torí tán bá sọ pé èèyàn ń bú Àkàndá ọ̀rọ̀ Awíkonko, kò yẹ kó o sí nínú àwọn tí ó sọ̀rọ̀ ọ̀ràn tí ìjọ kan ṣoṣo, ìjọ kan ṣoṣo pé wọ́n arrest yín, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko àtàwọn míì ò lè rí lé sùn mọ́. I personally, wọ́n pa àrà lè mi ń gbà yẹn bí eku kéré, mi ò lè délé, mi ò tẹ́rù tí sùn nínú ilé. Tó bá lọ wọ àwọn fídíò gbà yẹn, wàá rójú mi tó wú gbùdùgbùdùgbù nínú mọ́tò ni mo ń sùn káàkiri. Then I ask you, why tó jẹ́ pé lé Ìgbòho ló jókòó sí? Ó iṣẹ́ ìyàwó Ìgbòho náà. Ìbẹ̀rù ló jẹ́ kó jókòó sílé Ìgbòho tó fi lè lọ ilé tiẹ̀. Àwọn ẹjọ́ òfò tó ń rò nílé Ìgbòho lára ilé fi kó bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho táwọn DSS fi wá ń gbà yẹn, tán fi kó wọn náà lọ Àbújá, tá a wá ń pìtì ẹ, tá a mọ̀ pé òwò ọ̀tí láti pìtì ọ̀ iṣẹ́ ọ̀yẹ́ lẹ́ni téèyàn lè pìtì. So wọ́n á sọ pé number one, Ọpẹ́yẹmí number one, ó láwọn boys. Let me ask you, èèyàn mélòó níbẹ̀ nílé Ìgbòho tí wọ́n, èèyàn mélòó lè rí nílé Ìgbòho lójúmọ́? Àwọn boys pọ̀ nílé Ìgbòho gan. Àwọn boys wo ló wá wà nílé Ìgbòho? A máa ṣe pé wọ́n ń dáràn ni, a máa ṣe pé wọ́n ń hùwà bàjẹ́ ni. Àwọn tó ní trust nínú Ìgbòho, àwọn tí ń jẹ lábẹ́ Ìgbòho, àwọn tí Ìgbòho ràn lọ́wọ́, àwọn tó ń ṣiṣẹ́ fún Ìgbòho náà wà lọ́dọ̀ Ìgbòho.
Àwọn èèyàn ní ó fọ mọ́tò, àwọn èèyàn ní ó túnlẹ̀ lè ṣe. Ìgbòho fẹ́ ra nǹkan, àwọn èèyàn kan ní ọ̀ràn lọ. Bí Ìgbòho ṣe jẹ́, bó o bá ṣe rò pé Ìgbòho jẹ́, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́, òun náà ni Ọpẹ́yẹmí number one jẹ́ nílé Ifẹ̀. Irú èèyàn tó bá mọ̀ pé Ìgbòho jẹ́ náà lọ́pẹ́yẹmí number one jẹ́. Arábìnrin Lady K, bóyá ọba yí ọ ká fi yí ọ, bí ọ bọ́ ọba wa mẹ́ntí ń jọ́pẹ́yẹmí number one, béèrè lọ́wọ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀gbọ́n mi ó ṣàlàyé fún ọ. So olówó ponú ni, so olórí ẹ ti dàrú ni. Wọ́n dárúkọ Ọpẹ́yẹmí number one fún ọ, wọn ò sọ fún ọ pé law abiding citizen ni, wọn ò sọ fún ọ wípé dealer ńlá ni o, owó kòkó lọ́pẹ́yẹmí number one ṣe, alágbára ni nílẹ̀ Ifẹ̀. Bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe já lágbára. Reality ní 100%. Ọpẹ́yẹmí number one ni wọ́n wá ń pè bẹ́yẹn ló fi dá lálẹ́ gàràgà. Ìjáyà àwọn abínú ẹni ẹ bínú kú ni, ìbànújẹ́ fáwọn ọlọ̀tẹ̀, inú yín ó bàjẹ́ ni, kò ní dùn kálẹ̀, eré ẹ burú dànù. So kí wàá náà fẹ́ provide Ọpẹ́yẹmí fún? So tìrì pé òní làákàyè, bí wọn bá fẹ́ provide èèyàn fọlọ́pàá, ṣe bọ́lọ́pàá ó béèrè ó ń tọ̀ o, ṣe bí wọ́n wádìí ẹ̀sùn kan dọ́dọ̀ ẹni yẹn kí wọ́n tó sọ pé à lágbájá báyẹn là ń wá o. Ńjọ́ wo ló délé Ifẹ̀ tó ọ̀bọ̀ Ọpẹ́yẹmí fáyẹ tó ọ̀bọ̀ Ọpẹ́yẹmí number one? Ẹni tí ò ṣe nǹkan tùfù kì í kíyè sẹ́yìn kulé. A ṣe bàjẹ́ ní ṣe bí tòun là ń wí lójoojúmọ́, a ṣe búburú ẹ̀kú ara fu àwọn tó gbéṣẹ́ fún àti wọ ẹjọ́ sẹ̀sìn ni. Dan now oníkan provide ẹ̀ fún kíni o, kí wọ́n gbé lọ Àbújá sórí pé o fọ́nú, sórí pé o ní làákàyè, kí náà kán gbé lọ sí Àbújá fún? Ókè o, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, wrong people ẹ̀ ń kó o, wrong people ẹ̀ ń kó. Ẹnu ẹ ti pọ̀nà bí ìpèrè ọ̀yà. Òní Ọpẹ́ number one, ọlọ́mọ ẹyẹ ni, olórí àwọn ẹyẹ ni, olórí àwọn ẹyẹ ni. Níbi tí wọ́n ti initiate number one, ọ sọ o, àwọn tó initiate ẹ̀ ọ sọ, àwọn ọmọ ẹgbẹ́ tó lọ́mọ ẹgbẹ́ àwọn ni tàbó lórí àwọn ni, ó dákọ wọn, because ọkàn yanu pọ̀ngàlà, ọ̀rọ̀ dẹ̀ ń jáde ńbẹ̀ ni, ọkàn ń gbé ètè èkó ìlú ti sàlẹ̀, ọ̀rọ̀ dẹ̀ ń jáde ńbẹ̀ ni. Ọmọ implication àwọn nǹkan tó ń sọ. Ọwá ti wá gbàgbé pé òfin ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin wà tó ń guide everything tá a bá ń sọ. Social media gbolè ọgbọ̀lẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan mi ń bẹ lórí social media tápẹ́ ń tọ́ sọ lórí social media ò ní ká. Now wọ́n sọ bí tán ti initiate Ọpẹ́ o, number one o. Ọ̀wá ní òun àti ọba Ológùdù ni wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń pa àwọn èèyàn ni. Ó dárúkọ àwọn èèyàn tí wọ́n pa, ǹjọ́ tí wọ́n pa àwọn èèyàn, níbi tí wọ́n pa àwọn èèyàn sí, you must mention them pẹ̀lú ògo Ọlọ́run. Now mo nígbàgbọ́ pé gbogbo yín lẹ gbọ́. Lady K ọmọ alóbìí yóò níyà àti bàbá, sáwọn náà ń wo nǹkan tí ń ṣe. Tán bá wo nǹkan tí ń ṣe, ṣé wọ́n ń pè é sákíyèsí? Ṣé wọ́n ń tọ́ sọ́nà? Now oní video evidence, òun ló ń pa àwọn èèyàn nípakúpa, ó produce fídíò yẹn o. Then gbogbo ọmọ káàárọ̀ òjíire, Lady K ti sọ nínú àwọn ètò ẹ̀ kan wípé lọ́fíìsì Ọpẹ́yẹmí number one, wọ́n máa ń fìyà jẹ àwọn èèyàn ń bẹ̀. Ó ní in fact gan, wọ́n ní cell ń bẹ̀ tán máa ń ti àwọn èèyàn mọ́. Èmi wá lọ sọ́fíìsì Ọpẹ́yẹmí number one, mo wá record ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ mọ̀ láti record ní ọ́fíìsì wọn gangan, ṣùgbọ́n mo record ibi tí bó ṣe wà. Ẹ jẹ́ n sáré ṣàfihàn rẹ̀ torí.
Torí olórí burúkú ọmọ ẹlẹ́nu bí ẹnu jóbèlè tí kàn ń da tọ́lẹ̀ báyìí, tó ló ń sọ̀rọ̀, tí ń sọ àríìrí sọ, tí ń sọ tí ò rí, tí ò mọ̀ pé òun pe ogun fúnra lára òun, ogun tí ń pè apá owó tọ́gbà ò ní ka. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lọ sọ bẹ́ẹ̀ fún ọ. Dákun, jẹ́ n kọ́kọ́ wo fídíò yẹn ná. So ọpẹ́ ọ́fíìsì Ọpẹ́yẹmí number one lélẹ́yìí o. Dealer kòkó ńlá, dealer kòkó ńlá ní Ọpẹ́yẹmí number one. Scale kòkó ló ń wò ńlẹ̀ yìí. Ọ́fíìsì Ọpẹ́ lélẹ́yìí, ọ́fíìsì number one lélẹ́yìí. Àwọn àpò tí wọ́n fi ń di kòkó ló wà lọ́ọ̀nù yẹn. Entrance tó wà níbi left yẹn, toilet ni. Mi mọ̀mọ́ fẹ́ wọnú bẹ ni, mi mọ̀mọ́ fẹ́ gbé kámẹ́rà wọ bẹ ni. So ẹnu ọ̀nà yẹn, ẹnu ọ̀nà toilet ni. Now, ẹni tó bá fẹ́ fìyà jẹ̀yàn, ṣé yóò lo CCTV camera? Entrance ọ́fíìsì Ọpẹ́yẹmí number one ní CCTV camera yìí wà. Ó wà yíká nu, ó wà yíká lé yẹn ni. Another one tó lélẹ́yìí. Sẹ́ni tó bá níṣẹ́ ibi lọ́wọ́ ní mọ́ ní CCTV camera nínú ọ́fíìsì, láyìíká ọ́fíìsì. Lady K, àfi dandan kó produce àwọn tí wọ́n ti pa, àtọpẹ́ o, àtológùdù, àwọn tí wọ́n ti pa, you must produce them. Ọmọ tí ó bá gbọ́n, òde wọn ti kọ wálé. Fídíò ọ̀rọ̀ tí Lady K sọ gangan, ó yẹ kí n fi hàn yín, kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ parí, ká ẹ lè mọ̀ pé kò sílẹ̀ tí mo mú lórí ń bẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you. Ẹ ṣé.
Ọ̀jájá the second tó ń fi ìdí àwọn ẹni ibi, ẹni rere, tó ń fi ìdí wọn jálẹ̀ instead of kó fi ọ̀dí ọlọ̀tẹ̀ jálẹ̀. Ìdí ẹni rere ni ẹni tó fi ń jálẹ̀. Ẹ̀yin lẹ fà máa fàájà, mi fẹ́ fàájà tẹ́lẹ̀, máa bá yín fàájà. Now, ẹ̀yin ọlọ́pàá, àwọn ọmọ aláìṣẹ̀ òun lẹ̀ ń kó nílé Ifẹ̀. Ẹ mú Ọ̀jájá dáadáa, ẹ mú Ológùdù dáadáa. Àwọn tó lu ọmọ ẹyẹ nìyẹn. Ẹ ní kí Ọ̀jájá tó bá mọ̀ pé òun ò mọ̀ kankan nípa ẹ̀, àwọn ọmọ ẹyẹ ò ṣiṣẹ́ fòun, ẹ ní kó Ọ̀jájá, kábíyèsí Ọ̀jájá, kó provide Ọpẹ́yẹmí number one, picture ẹ̀ nìyí, kó provide ẹ̀ fún yín. Ọmọ ẹyẹ ní, olórí àwọn ẹyẹ ní. Tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, àrólé Oòduà, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, tọ́ba làwọn ò mọ̀ nípa ẹ̀, Lady K parọ́ mọ́ wọn ni. Ẹni mo ní mo gbà, ṣùgbọ́n kó provide Ọpẹ́yẹmí fáwọn ọlọ́pàá, kó provide ẹ̀ fáwọn DSS, kó máa gbé lọ sàbújá. Wọn ò lè gbọdọ̀ gbálẹ̀. Káwọn èèyàn wá bọ́ síta, kó ní kálukú wá sọ ohun tí Ọpẹ́yẹmí ti ṣe, olórí àwọn ọmọ ẹyẹ, kó wá sọ fún wọn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, CP, IG, ẹ ṣé, àdúpẹ́ ọpẹ́ tí ẹ bá wa gbégbèsè, ṣùgbọ́n wrong people ẹ̀ ń kó. Ẹ nídìí àti gbé ẹni tí ẹ̀ ń wò níwájú kábíyèsí Ọ̀nìrìṣà yìí. Ẹ nídìí àti gbé Ọpẹ́yẹmí. Ẹ nídìí àti gbé òun àti ọba Ológùdù ni wọ́n jọ ṣiṣẹ́ tí wọ́n jọ ń pa àwọn èèyàn. Ṣé kí n tún gbé fídíò wá kẹ́ wá fi etí yín gbọ́ látẹnu àwọn ọmọ ìlú bí wọ́n ṣe testify sí wípé òun ló ń pa àwọn ní ìpakúpa, òun ló ń kó àwọn ọmọ ẹyẹ? Ológùdù ló ń kó àwọn ọmọ ẹyẹ. Ológùdù òun ló kó àwọn ọmọ ẹyẹ wá sínú palace láti wá ṣe ìkà fún àwọn èèyàn, láti wá pa àwọn èèyàn nínú oko, láti wá ṣe iṣẹ́ ibi. Ológùdù ó ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. Mo fẹ́ gbé picture fídíò wá ní òkè tún fetí ara yín.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé à ń tẹ́ túfàjà ò sí ń bẹ̀. Ntí Lady K sọ, ẹ gbọ́ lágbọ̀ yìí dáadáa. Ẹ rí i pé kò sí àtọ̀nú àwọn nǹkan tí mò ń sọ bọ̀ wípé sọ, ṣùgbọ́n mo fẹ́ ṣe ní òun là á mọ́ fàfà ìdí igi là á bá wọ́n ní ní baba irọ́, ṣùgbọ́n tàbí ńlá rẹ̀ mẹ́ ó sojú mi gan lóòótọ́ ọ̀rọ̀ ká lè establish ẹ̀ pé òun lọ sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé ẹ gbàgbé lára àwọn nǹkan tó sọ? Ó lóun ní video evidence wípé Ọpẹ́yẹmí number one nípa àwọn èèyàn ń pakúpa àtológùdù. Then Ó ní Ológùdù ló ń kó àwọn ọmọ ẹyẹ wá sínú palace láti wá ṣe ìkà fáwọn èèyàn. Àwọn èèyàn wo lológùdù káwọn èèyàn wá sí, ló káwọn ẹyẹ wá sí palace, ló kó wọn wá sí palace kan wá fìyà jẹ? Palace èwo lológùdù káwọn èèyàn wá, ló káwọn ẹyẹ wá? Àwọn ẹyẹ wo gangan ló ń ṣiṣẹ́ fọlógùdù? Àwọn ìbéèrè tí ń fẹ́ dáhùn látọ̀dọ̀ Lady K nu, láti wá pa àwọn èèyàn nínú oko, láti wá ṣe iṣẹ́ ẹbí, wàá produce evidence yẹn náà. Ológùdù ó ń ṣiṣẹ́ fọ̀ ní Ilé Ifẹ̀, ó wá lò ní fídíò lọ́wọ́ kọ́ mọ̀ bá gùn jù. Ó láwọn ọmọ Ilé Ifẹ̀ ń complain. Fídíò tó lóun ní lọ́wọ́ yẹn, màá play rẹ̀, but unfortunately kì í ṣe nínú program eléyìí. N ò fẹ́ lu àmì fàágùn fún, n ò fẹ́ jẹ́ kó pọ̀ jù. Mo kàn wá tún kìlọ̀ fún Lady K pé ọyẹ́ ni ó kìlọ̀ fún tòbí o. N tí ó sọ̀rọ̀ tí ó sọkọ fọ́lẹ̀ yóò sọkọ fún, yóò sọ̀rọ̀ fún. Ẹni tí lè ń jóná ta kíbò sí ẹ̀gbẹ́ kọ́ jáde, àfi ó jóná kú mọ́lé ni. Ìwọ̀n tó bá jóná kú mọ́lé, kò sí ní tá a fi irú ẹ̀ bọ́. Kò sí ẹni tí ó dá ọ lẹ́kun, tí ó dá ọ lẹ́kun ni ó dá ọ lẹ́kun. It's just a matter of time. Sọ mọ̀ pọ̀ yàtọ̀ sádìtì, èmi náà sì yàtọ̀ sádìtì. Orin tádìtì bá gbọ́ kàn kétí ẹ̀ ò tó di ní ọmọ ọ̀ràn mọ́nu. Ṣọ́ wàá gbàgbé pé nǹkan mẹ́ta ni mo fi ra mi wé: aláǹgbá, ọ̀nì àti ọ̀fàfà. Ohunkóhun tí ọ̀fàfà bá ti di eyín mọ́, ọ̀dọ̀run alákejì o, kò lè bọ́ọ̀lẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ o. Aláǹgbá ni mí, aláǹgbá ni mí, mi rí tó ń mi rí ìgbà aláǹgbá ọmọ ìjọba. Ó ní kì í ṣe pé tó ń wọ́n sọ lòun ọ̀mọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ṣoṣo tó ń bá sọ, ó lè tú odidi ìlú kan. Òtún wá gbọ́n tí mo pera mi, ọ̀ọ̀nì wàràkà, ọ̀ọ̀nì wàràkà dé, mo fẹ́ jẹdé. Ọ̀ọ̀nì lójú máa ń ti òun kóun ó tó gé nǹkan jẹ. Bó ń bá gé nǹkan òun jẹ tán, ojú á máa ti òun kóun ó tó pọ̀ sílẹ̀ padà. Ọ̀rọ̀ eléyìí, òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìn wá ti wọgbọ́ àwọ̀rá, ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni. Èmi pẹ̀lú rẹ ni o, Lady K Ìfẹ́ Olúwa. Ó kó àwọn evidence ẹ jáde o, àwọn àjọ náà tán bí owó. Mọ́ gbàgbé o, kò sí ẹni tí kọjú ìjà sí Ilé Ifẹ̀ tí mú jẹ, kò sí ẹni tí kọjú ìjà sọ́ọ̀ni tí ní àtúbọ̀tán rere. Ẹni tí títàn ilé ayé òde bá ni wọ́n máa ń gbé kojú Ọ̀ọ̀ni, tó náà ó kojú Ọ̀ọ̀ni. Di eléyìí sọ́wọ́ àlàáfíà rẹ̀. Ṣápítà lọ̀rọ̀ yìí o, ó máa close síbì kan, ibi tó máa close sílèmi àti ẹ̀ ò tí ì jọ mọ̀. So gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, ọ̀rẹ́ mi lójú tí ojú òtì mí, ìwọ gangan ló lórí aláìní tìjú. Lóòótọ́ ńlọ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n ń fún Lady K Ìfẹ́ Olúwa ní wrong information. Information tó máa suit wọn ni wọ́n ń fún, information tó máa favour wọn ni wọ́n ń fún, torí wọ̀bà yìí jẹ́ tán fẹ́ wù tí wọn ò láǹfààní àti wù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba láàrin Ilé Ifẹ̀ ni wọn ò fẹ́ràn Ọ̀ọ̀ni, àti píìkì bíi márùn láàrin wọn, bóyá wọ́n tún kù àti mọ̀. Tó bá dásìkò àti iṣu, ọmọ mi fura màlá o, bó bá dojú sísun fùrọ́là. Wọn ò fẹ́ràn Ọ̀ọ̀ni torí pé àwọn ibìkan ń bẹ tọ̀ ní fáwọn èèyàn sí, wọ́n fọkàn sí páwọn lóye kan fi ibẹ̀. Àwọn náà níbi tí wọ́n ti ń ṣe ilé ayé wọn o. Ṣùgbọ́n ní èṣù ń ṣe òní tètè mọ̀, bó ti láya 12 ńlé tẹ́lẹ̀, yóò tún fẹ́ gbà tó níyàwó kan. Gbogbo ìjọba ní mọ́ mẹ́ni tó lè bá ṣiṣẹ́ tí wọ́n wà lóyà.
Ńgbà Bọ́lá Ahmed Tinubu dórí ìtẹ́, tó dórí àga ààrẹ orílẹ̀-èdè yìí, Gbajabiamila was the Speaker of the House of Representatives. Bọ́lá Ahmed Tinubu ní kó drop ẹ̀, kó wá ṣiṣẹ́ fún ní Aso Rock, and he did so. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni every one of us mọ̀ lẹ́yìn tá a trust láti bá wa ṣiṣẹ́. Àwọn tó ò ní nígbàgbọ́ nínú wọn pé wọ́n ó jíṣẹ́ dáadáa ńlọ níyàn níṣẹ́. Àwọn abínúkù yìí ni wọ́n ń rò pé àwọn ló yẹ káwọn oṣojúṣe, káwọn òṣìṣẹ́ bẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ wípé, àwọn kan ní lọ́kàn wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ní ṣe, àwọn ló yẹ kán máa rán lọ. So gbogbo àwọn nǹkan tó ń bí nonsense, tó ń bí àwọn jargons ni, tó ń fúnrú àwọn náà, tó ń fúnrú àwọn radical yìí lọ́rọ̀ láti sọ, because tí oko ọ̀bá wa dowó, tí ìbá ṣe kú àjọkú tí mọ̀kẹ́rẹ́ gbé tán lé gàlà, ikú àjọkú ni ńlọkẹ́rẹ́ ò fi gbé tán lé gàlà. Tí ìbá ní tí tó dé tó ní káwárí òun, Lady K sọ̀rọ̀ sọ́ọ̀ ni, Lady K sọ̀rọ̀ sódìdí Ilé-Ifẹ̀, the cradle of Yorùbá land. Ó wà very very insulting o.
Mo ní ibikíbi tẹ́ bá rí mi, ẹ já sí o. Àwọn tó sì lọ bá àwọn náà mọra wọn. Àwọn náà ní ń sanwó sùkúù rẹ̀. Ọ̀ọ̀ni Adéyẹyè lọ́lọ́ bá lọ́ sanwó sùkúù rẹ̀. Òun náà ní àwọn ní àmọ́ bẹ́ẹ̀ ṣe bára wọn ṣe, wọ́n máa ń fún wọn lówó.
Mo kí gbogbo apá kú dédé àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní láti mọ wò mí, láti mọ gbóhùn mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi. Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ màmá pé kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí n lẹ́ẹ̀dẹ̀ yìí, àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi awuyewuye ní wáyé láti ìlú Ìwó tàbí látọ̀dọ̀ Ọba Adéwálé Àkànbí Abdulrasheed tìlú nílùú Ìwó. Oríṣiríṣi òkò ló ń wá láti bẹ̀ sílé Ifẹ̀ àti sọ́ọ̀ni, directly or indirectly. Àwọn tó wá directly ọ̀pọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni Ọba Adéwálé Abdulrasheed ńlọ accuse Ọọ̀ni Adéyẹyè wípé ẹ ìyàwó òun Channel Chin, wọ́n plot ẹ ní, wọ́n plan ẹ ní, wọ́n package ẹ ní. Ṣùgbọ́n gbà tí a padà mọ bí Channel Chin ṣe dọ́dọ̀ ẹ̀, a ṣàlàyé ẹ̀ nígbà náà. Tí ẹ bá gbàgbé pé kí lorúkọ ọba yìí nílùú Èkó? Irọ́ o, Elégùṣì, Ọba Elégùṣì ní í ṣe nǹkan lọ́dún náà lọ́hùn ńbẹ̀ lòun àti Chin ti pàdé. Chin sọ̀rọ̀, a lo fídíò ẹ̀, a lo voice ẹ̀, níbi tó ti sọ wípé ìgbà tó dòru tó rún kún òun, òun mutí yó, tó dòru tó rún kún òun, òun lọ sùn sí yàrá kan. Jíjí tó ń ó jí ló ń bá Ọba Adéwálé Àkànbí lórí òun gẹ́gẹ́ bó ṣe sọ́ngbà náà ni bàbá sọ fóun pé wọ́n bá ti ba lórí ohun gbogbo, bọ́ bá ti lè bà léèyàn báyìí, òkúta ti wọ̀ o, kò sẹ́ni tí ó tún fẹ́ mọ́ o, àfẹn tó bá máa kú o. Látàrí eléyìí, ó ti di olórí ọba náà nu, torí òun òkú ní pẹ́ ṣèwúyè, wọ́n ti mú un gẹ́gẹ́ bí ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, gbogbo àwọn awuyewuye yẹn ti lọ. Fídíò kan ni mo tún wá bá pàdé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Olúwo sọ nípa Ọọ̀ni lọ́ọ̀ni ò kì í fèsì, lọ́ọ̀ni ò lè fèsì, lọ́ọ̀ni ò ní ever fèsì, because asínwé òun kìnnì kan ẹgbẹ́ra ọ̀bọ̀n aṣiwèrè ọ̀kan òun ọ̀kánjú àtòǹtò lè bákan náà wọ́n ṣe rí. Wọ́n wá ní ẹni tí bá ń bọ́ lọ́kùnrin jiyàn ní ó pa á, àti pé asápẹ́ fún wèrè jó àti wèrè, the same thing làwọn méjèèjì. Gbogbo àwọn nǹkan yìí ńgbà tó jẹ́ wípé Ọọ̀ni ní level, Aláṣọ funfun ni kò ní fẹ́ bélépo ṣọ̀rẹ́. Ọ̀ní ti ráwọn èèyàn kan gẹ́gẹ́ bí elépo tí wọ́n mind láti fọwọ́ epo yí aṣọ àlà tó ń wọ̀. Ìdènà tó ni kì í fi dá wọn lóhùn. Fídíò tí mo wá bá pàdé òun náà ni Ọba Abdulrasheed ti dárúkọ Ọọ̀ni tilé Ifẹ̀ wípé ńgbà tó ń wó lè ṣìn kúrò ní pálásì òun, òun lè tọmọtọmọ, òun ò jẹ́ kí mọ́tò gidi ó gbé, bọ́ọ̀sì ló ń jẹ́ kó gbé. Bọ́ọ̀sì tó wá gbé ọ̀hún gan lẹ́yìn tán ti gbé tán, òun bùn àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ni. Ó wá ní ọ̀nà Adéyẹyè ní Tògúnwùsì náà lọ gbalé fún Chin náà ní sanwó iléèwé ọmọ, ní sanwó ilé àti nǹkan kan. Bẹ́ẹ̀ bá wà wò dáadáa, fẹ́ni tó bá current, ẹ mọ̀ wípé ńgbà tí Channel Chin tó kù ní wò ó, ó sunkún sórí social media wípé anybody tó bá lè help òun, kí wọ́n help òun. Aláṣìírí bí Ọlọ́run ọba mi ò sí, kò ní burúburú kọ́ mọ́ kéèyàn kankan mọ́ ni. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n nígbàgbọ́ pé ibi tí wọ́n pa ọ́ wà, ibẹ̀ ni wọ́n tu ọ́, ni wọ́n níbi tí wọ́n pa ọ́ wà, ibẹ̀ ni wọ́n gbà ọ́ wà, ibi tí wọ́n mú ọ wà, ibẹ̀ ni wọ́n tu ọ sílẹ̀ wà. Ọ̀dà níwọ̀n bàgbà tí obìnrin yìí sàmọ̀ ọ́ ni bọ́ bá sunkún sí bàbá lọ́rùn, èèlò ni wọ́n wá ń gbalé? Ṣé bàbá sọ pé àwọn ò lè gbalé fún ni? Nínú fídíò kan, Olúwo sọ wípé ẹ òun rí wọn lóòtẹ́ẹ̀lì, kí làwọn méjèèjì lọ sí lóòtẹ́ẹ̀lì? Ìjọ tí wọ́n jáde, ìjọ tí Chin jáde, ibi tó ti lọ pàdé Ọ̀ní lóòtẹ́ẹ̀lì, ń tán ṣe lóòtẹ́ẹ̀lì kò yẹ nìkan kan látọ̀dọ̀ Olúwo. Oríṣiríṣi nǹkan tó ní ọ̀sá fi fèsì ńlọlúwo ń sọ lélẹ̀ tó ń gángan sì mọ̀ wípé Ọọ̀ni tilé Ifẹ̀ ò ní fèsì. Òun là mọ́ fàfà ni wọ́n fi ṣe ìdí igi làbá n kò sì nílò àmì fàágùn fún rárá. Fídíò eléyìí tí Olúwo ti kọ́kọ́ sọ̀kò ọ̀rọ̀ sọ́ọ̀ni, ẹ̀já kọ́kọ́ wo eléyìí o ká tó wá wo eléyìí tí mo mú wá gangan lónìí. Ẹ ṣé pọ̀.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want it to read. I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above orishas, as a king. But let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. There was a woman that was packaged for me that I don't know her from Canada. But it was packaged for me, it was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ, this wife will be this supposedly wife and ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, It was this Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì that asked him what was the lady doing with him in the hotel. I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbà lé fún, òun náà ló gbà lé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ. Èmi ò sì ṣe é pa. Ọba àwọn ọba sọ̀gùn títí tí òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè mí. Bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi. Ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lẹ́nìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpààyàn. Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́mọ gbàtẹ́yìn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi, Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi, ojú mi lọ ni àbíbáwo àbó fipò ojú mi lọ. Yẹn bá set one two three ní Ọ̀ṣun, kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one. Àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ máa ń pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́.
Ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí sọ. Èmi rò wípé bàbá lé ní bàbá bá ní ìwọ̀n là bá ní sọ̀tà mọ́, àti pàápàá bàbá bí eégún ilé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni èsì já fílẹ̀ káwọ́ sàmì ìtẹ̀lé lẹ́yìn. Kéèyàn ó ṣe níṣe pé kéèyàn ó fààyàn kan wálẹ̀ kó tó lè gòkè, Ọlọ́run gan ò nínú dídùn sí i. Ẹ bá ń bínú sí yàn lèyàn máa ń bínú sí, ẹ bá ń bá yàn jà lèyàn máa ń bá jà. Èèyàn ò kí ń kírẹ́ẹ̀tì ìjà ń bi tíjà ò ti sí. Wọ́n lè yànjú ọ lọ oníjọ́ kan ni ìwọ lọ ẹ̀sẹ̀ ń sọ pé sójú ọ lọ ni, ṣé òjú ọ lọ ni. Ayé mẹ́rin tó jù nú ẹ̀yìn méjèèjì. Ọjọ́ orí kọ́, ìbànújẹ́ lọ́jọ́ orí gan. Yorùbá wí wọ́n nípò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Kò dùn mí, kò dùn mí. Àgbàlagbà ń bú ọpa lẹ́ẹ̀mẹ́fà torí ìyẹn alẹ́ àná. Kò dùn mí ẹ̀kan là wí, kò dùn mí ẹ̀kan ló dùn lẹ́nu wọn. Kò dùn mí, Ọlọ́run kò dùn mí, ìwàláì kò dùn mí, ó dùn ọ́ ọ̀kàn mọ́ bó ṣe sọ ni. So kò sẹ́ni tí ó wàá sọ pé kọ́ba Abdulrasheed Adéwálé Àkànbí ó panu mọ́, torí pé ntọ́ bá wí lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ, ìwọ̀fà lẹ́nu, ntọ́ bá wù kálukú ló lè fi ṣe. Ọlọ́run bá fún kálukú ń tiẹ̀, àtẹni tó ń rọ̀nù tiẹ̀ bíi diarrhea, àtẹni tí ń rọ̀nù ẹ̀ anyhow, kálukú wa náà ní ń lo ẹnu ẹ̀ láti sọ nǹkan kan, láti ṣe nǹkan kan nígbà tó wù ú, lásìkò tó wù ú, fún nǹkan tó wù ú. Well, ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ntakata bá jẹ ní fi lọ́mọ ẹgbẹ́ ẹ̀. Béèyàn bá rò wípé ẹnìkan rokú sóhun, àbí wọ́n ń lékú sóhun, àbí wọ́n ń ṣògùn nítorí òun, ká pé olúwa rẹ̀ lẹ́ni tó tutọ́lẹ̀ tí ń fẹsẹ̀ rá ọ̀ràn tí ń tó fi tó onítọ̀ṣe rí ni. Sọ àkàndá ọ̀rọ̀ Awíkonko, èmi kọ́ ni wọ́n sọ nǹkan kan o. Ntọ́ bá wọ bá Àkànbí ní kọ́ máa sọ, ntọ́ bá wù kábíyèsí ní kọ́ máa rò létè. Òun léyàwó jáde, ṣé nǹkan rí wá ni? Odidi ọba sọ pé mo lè jáde kó nù kínní, ọmọ tó bí fún mi gan-an àti ìmọ̀ bóyá mi ló mo ní DNA láàfin mọ̀. Odidi ọba láàfin lórí àpèrè ọba. Ọ̀ọ́ni Adéyẹyè náà lọ́gbàálé náà lọ́gbàálé fún náà ní sanwó sukú àwọn ọmọ. Kí nìyẹn túmọ̀ sí?
Àwọn ọ̀jọ̀gbọ́n tí ń wò ti mọ̀ wípé kò sọpọlọ kankan ń bẹ̀, kò sí nǹkan tó nítumọ̀ kankan ń bẹ̀, torí pé kò sẹ́ni tí ò lè ràn yàn lọ́wọ́, kò síbi tí ìrànlọ́wọ́ ò ti lè wá. Gbàmígbàmí là á gbà. So Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ ṣàánú gbogbo wa o. Gbogbo wa ti rúure kọ́lọ́ wọn já sọ re. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò Awíkonko aṣọ òlújọ ọlọ́rọ̀. Ẹ rí pé wọ́n sọ púpọ̀ mẹ́wàá yí ẹjọ́, ó fi ọmọ rẹ̀ fọ́kọ mẹ́fà ń wá yí ẹjọ́ lọ́tẹ̀ yìí. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹnì kan pàtàkì tí mo fẹ́ tẹ́ fẹ́ já kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì oníwọ́mi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì onídàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àtàwọn ọba tó ń sọ̀rọ̀ bí èwe, àtàwọn èèyàn tó ń sọ̀rọ̀ bí àgbà. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ó dàbọ̀, ó dìgbà.